Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ẹ̀ ó ti ṣẹlẹ̀ o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní junior, bẹ́ẹ̀ ni wọ́n ní ẹnì kan ló mọ̀. Eléyìí ó ti kan everybody báyìí. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn agbésùmọ̀mí náà ṣì ni o. Ẹ rí ọkọ àti ìyàwó tẹ́ ń rí ẹ, wòlíì ni àwọn méjèèjì. Prophet and prophetess ni wọ́n. Gẹ́gẹ́ bí a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ní pé ó ti ń lọ 19 days, kò yé yín, 19 days tí wọ́n ti jí àwọn ará bíi gbé. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ẹbí wọn tún ti pariwo náà síta o wípé wọ́n máa release ìyá. Báwo ló ṣe ṣẹlẹ̀? Wọ́n ní nígbà tí àwọn ajínigbé tí wọ́n jí àwọn ará bíi gbé, ọkọ àti ìyàwó, ìkan prophet, eléèkejì ìyàwó jẹ́ prophetess, wọ́n jí àwọn méjèèjì gbé ní agbègbè ìpínlẹ̀ Kogi náà ló ti ṣẹlẹ̀. Ẹ máa gbà wá kẹ́ ẹ nílùú Kogi yìí, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n jí àwọn méjèèjì gbé, prophet and prophetess. Ká tó wí ká tó fọ̀, àwọn agbésùmọ̀mí bẹ̀rẹ̀ sí ní pé àwọn ẹbí àwọn ará bíi, ẹ tẹ́ bá ti mọ̀ wípé ẹ fẹ́ káwọn ará bíi lọ, ẹ fún wa lówó tó jọjú, owó gọbọi òun la fẹ́. Wọ́n ní bí ìròyìn náà ti ṣe lọ, àwọn agbésùmọ̀mí ní pé ẹ lọ mú ₦10 million wá ká tó lè release wọn. Àwòrán wọn lẹ́ ń wò yìí o. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Tán wá lè kidnap, tán jí prophetess gbé, ìwọ tó yẹ pé ò tiẹ̀ ní agbára kankan, báwo tiẹ̀ ṣe jẹ́? Ó ti wá yí everybody báyìí. Ọlọ́run nìkan ló ń ṣọ́ wa nílùú yẹn. Now wọ́n ní ẹ lọ mú ₦10 million wá ká tó release wọn. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, àwọn ẹbí àwọn arábí wọ́n máa wá ₦10 million kan, wọ́n gbé lọ fún àwọn agbésùmọ̀mí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, a nífẹ̀ẹ́ àwọn èèyàn wa tó pọ̀, ẹ bá wa release wọn, ẹ kàn máa lọlé láyọ̀ àti àlàáfíà. Lẹ́yìn tí wọ́n gbé ₦10 million débẹ̀, arrangement, agreement ni wípé tẹ bá ṣáà ti gbé 10 million lẹ́ o, a máa yọ̀ǹda àwọn èèyàn yín fún yín, ìyẹn prophetess àti prophet. Wọ́n máa bá tiwọn lọ, ẹ̀yẹn ṣàkówó lẹ̀. Ẹ má jẹ́ kọ́lọ́pàá gbọ́ o. Ẹ ṣáà mọ bó ṣe ń lọ, ẹ gbọ́dọ̀ jẹ́ kọ́lọ́pàá gbọ́ o. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n gbé 10 million dé o. 10 million rèé. Ok, àwọn èèyàn wa dà? Ká tó wí ká tó fọ̀, wọ́n ní àwọn agbésùmọ̀mí, wọ́n change ẹ̀, wọ́n change ẹ̀, wọ́n dáwọ́ rú, wọ́n dáwọ́ rú ni o pé ẹ wò nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé àwa náà rí pé ẹ gbé 10 million wá, ẹ try, ẹ ti Rájí ṣubú, àmọ́ ẹ bàbá nìkan ló máa lọlé o, ìyá yìí máa wà pẹ̀lú wa. Ṣé ń gbọ́? Ṣẹ́ bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, àwọn agbésùnmọ̀mí, bàbá ni wọ́n release o. Wọ́n release prophet, ṣùgbọ́n wọ́n ní prophetess yìí máa wà pẹ̀lú wa. Àmọ́ nǹkan tí prophetess fẹ́ máa ṣe pẹ̀lú wọn nínú igbó. Gẹ́gẹ́ bí àwọn ẹbí àwọn arábí ti ṣe pariwo síta, àwọn èèyàn bíi àwọn èèyàn méjèèjì tí wọ́n jí gbé láti on the 19th of, in fact, ṣé 19th ẹ̀ náà pé ok, wọ́n ló ti lo 19 days. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, a máa lọ check ẹ̀hẹ́n àti rí o. Wọ́n ní pé October 25th àti October 25th ni wọ́n ti jí wọn gbé ní 2025 yìí ni o. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló dé ló jẹ́ fáwọn lẹ́yìn tí àwọn gbé fún wọn ní ₦10 million tí wọ́n béèrè fún, tí wọ́n ní pé àwọn ò ní release mother in law àwọn. Gẹ́gẹ́ bí ẹni náà ti ṣe kọ ìròyìn náà, àwọn àna wọn ni wọ́n ń pariwo eléyìí síta pé wọ́n release mother in law tó jẹ́ prophetess o. Irú kí leléyìí? Ó ti wá dà báyìí now. Àwọn ẹbí àwọn arábí ti bẹ̀rẹ̀ sí wọ́n ṣà ń sunkún. Ìjọba, ẹ gbà wá, ẹ tètè bá wá nǹkan ṣe sí kínní, ó ti sú wa. Ó ti wá dà báyìí nígbà tí Trump pariwo wípé gbogbo yín sẹ̀ ẹ, à ń bọ̀ wàá ràn yín lọ́wọ́. Lára yín náà lẹ́ ń ṣẹnu yánmọ́yánmọ́. Ẹ má dá wọn lóhùn o, wọ́n fẹ́ wá gbá àwọn nǹkan àlùmọ́ọ́nì wa ní o. Gbogbo àwọn mineral resources wa ni wọ́n fẹ́ wá jí o. Okay, now ẹ̀yin ti gbé 10 million lẹ̀ nínú natural resources yín tó fẹ́ jí, ẹ̀yin tútù ẹ ṣáà ti yọ 10 million jáde ńbẹ̀, àbí? Láì tí ì rí kankan jẹ ni o. Ẹ tí ì rí kankan jẹ lára natural resources, ẹ ṣáà ń dáwó.
Ẹ̀ ń dáwó fún àwọn agbésùnmọ̀mí, àwọn tí wọ́n fẹ́ wá ràn yín lọ́wọ́, ẹ̀ wọ́n parọ́ fún yín wípé ẹ má jẹun, pé natural resources yín sí yín náà fẹ́ wá jí o. Ẹ̀yin náà support wọn. At the end of the day, wọ́n ti jí àwọn méjì gbé. ₦10 million ni wọ́n gbà, wọ́n dẹ̀ release prophetess. Wa ń kọ́ o, wọ́n láwọn ò ní release prophetess o. Prophetess yìí máa wà pẹ̀lú wọn nínú igbó. Láti October 25th, 2025, òun ni wọ́n ti jí wọn gbé. Now, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní 19 days ni wọ́n ti lò. Kidnappers in Kogi hold prophetess for 19 days despite collecting ₦10 million, family lament. Ok o, ó ti wá yé everybody báyìí. Ìwọ tó yìí ní pé ké ẹ wọ́n Nàìjíríà ló fẹ́ kú sí ẹ, kò sí wàhálà o. Ìwọ tó yìí sọ pé gbogbo àwọn tí wọ́n ń pariwo pé àwọn fẹ́ pín yẹn, ẹnu wọn rùn, kò sí wàhálà o. Ìwọ tó ní pé ẹ̀wò kò tẹ̀sí kan tó kàn ẹ́ pé wọ́n ò tí ì dọ́dọ̀ ẹ, pé wọ́n ò ní dọ́dọ̀ ẹ, kò sí wàhálà o. Ṣùgbọ́n nǹkan táwa mọ̀ ni wípé àwọn agbésùmọ̀mí wọn ò ṣeré o. Àfi kí Elédùmarè kó ṣàánú wa ní. Bẹ́ẹ̀ ni, wọn ò ṣeré rárá. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi kọ́ ẹ ń gbọ́. Wọ́n ní "Kidnappers in Kogi hold prophetess for 19 days despite collecting ₦10 million. Now family lament." Wọ́n bú sẹ́kún pé gbèsè rèé, owó gan tá a gbólẹ̀ gan a lọ ya ni. Àbẹ́ ìwọ náà wò ń gbóná, èèyàn ti fẹ́ rí 10 million, ₦10 million ní ìta ń sọ yìí. Wọ́n á lọ gbé jáde, wọ́n tó ṣe ẹ a nífẹ̀ẹ́ àwọn ẹbí wa, a nífẹ̀ẹ́ wọn tó pọ̀. Ẹ gba owó ìkẹ́ release wọn torí Ọlọ́run. Àwọn agbésùmọ̀mí yìí, wọ́n gba owó lóòótọ́ o, wọ́n gbowó débẹ̀ lóòótọ́ o, ṣùgbọ́n wọ́n ní láyé prophetess sì máa wà pẹ̀lú wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń jáde pé kí ni prophetess fẹ́ máa ṣe pẹ̀lú yín nínú igbó? Àwọn arábì ti gbowó lẹ̀ ló. Àwọn kan tiẹ̀ ń ṣẹ̀fẹ̀, wọ́n ní pé wọ́n nídìí kí prophetess kó la ọ̀nà fáwọn ni lórí ọ̀rọ̀ ìjínigbé táwọn ṣe, kí prophetess sọjọ́ ọ̀la àwọn fáwọn oríṣiríṣi. Hey, àfi kí Elédùmarè kó máa ṣọ́ wa ni. Ṣé ẹ rí bí gbogbo ẹ ṣe ń lọ báyìí? Tá a bá ń pariwo sọ́tún, tá a bá ń pariwo sósì wípé ẹ jẹ́ kí olúkálùkù wa ká gba ara wa, àwọn kan máa nẹ́nu wá rùn, àwọn kan máa ní pé wọ́n ti sanwó fáwọn eléyìí, ìtorí ẹ̀ ni wọ́n ṣe ń sọ ìsọkúsọ. Ṣùgbọ́n bí gbogbo ẹ ṣe ń lọ yìí, kò máa dùn máa wá náà nínú. Àfi kí Elédùà kó ṣàánú wa ni. A ní rí ju báyìí lọ, ẹ̀yin èèyàn wa, lórí eléyìí. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ iṣu àtẹ́lẹsẹ̀ abẹ́nà wò. Ẹni tó bá lámábọ̀ òun là ní dé bá. Ó dàbọ̀.